Wọ́n ti dé o. President Trump ti bínú tán. President Trump àti bàbá Tinubu píìbà tọmọ lódòdó, wọ́n ti ṣe meeting. Wọ́n ló ti tó àsìkò báyìí, ó ti ń dójú ẹ̀ báyìí, torí wọ́n ti rí wípé àwọn ará bí wọn ò mú ní kékeré. Ẹ̀rí bó ṣe wá ṣíjú tán, wọ́n wá kúkú ń pa Christian ní sàn-án, bó ti ń wọ ṣọ́ọ̀ṣì náà ń pa wọ́n, náà ń ṣoríṣiríṣi, náà ń kó wọn lọ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ̀ President Trump àti bàbá Tinubu, wọ́n ti wá agree pé ibi tọ́rọ̀ dé dúró nísìn, ẹ máa káwọn ọmọ ogun yín bọ̀. Ó rẹ̀ pé ti Nàìjíríà army wa, ṣe mọ̀ pé terrorist wọ́n ti hijack ẹ̀, wọ́n ti pollute ẹ̀. Àwọn terrorist ló dẹ̀ pọ̀ jù náà àwọn army kìíní wa ní Nàìjíríà. Lọ́rọ̀ kan ṣá, US deploys troops to Nigeria to boost fight against terrorism after air strike. Oh. The United States has confirmed the deployment of a small team of military personnel to Nigeria, marking the first official acknowledgement that U.S. forces are now on the ground in the West African nation amid rising insecurity. General Davin R.M. Anderson said the move followed his meeting with Nigeria's President Bola Tinubu in Rome late last year. The top general said the U.S. team was sent after both countries agreed. After both countries, màá tún tú paragraph bẹ̀yẹn kà. Wọ́n ní the top general, the top U.S. general said U.S. team was sent after both countries. Who are the both countries they are referring to? U.S. and Nigeria. After both countries agreed, on the line, agreed, accepted. That means Nigeria government agreed with President Trump of America that they should come and support them against insecurity. Lẹ́ẹ̀kan ṣá, ẹ jẹ́ nǹkan bí wọ́n ṣe kọ síbẹ̀. The top general said the U.S. team was sent after both countries agreed that more needed to be done to combat the terrorist threat in West Africa. That has led to increased collaboration between our nations, to include a small U.S. team that brings some unique capabilities from the United States in order to augment what Nigeria has been doing for several years. General Davin R.M. Anderson, head of the U.S. military's Africa Command, AFRICOM, told journalists. It is unclear when the team arrived in Nigeria, but they are expected to bring specialized capabilities in intelligence and planning to support Nigeria forces' efforts against extremist group. The deployment of the military officer marks the latest development following the U.S. airstrike carried out on December 25 last year against an Islamic State affiliated group. Lọ́rọ̀ kan ṣá, wọ́n jẹ́ kó yé ìwọ àti èmi nísìnyí wípé kì í ṣe wípé àwọn army yẹn náà ti pọ̀, kò ṣe pé a lot of them wọn like that, ṣùgbọ́n wọ́n ti send US Army sí inú Nàìjíríà láti ran Nàìjíríà Army lọ́wọ́ against insecurity, against Boko Haram, against Fulani herdsmen, against Lakurawas, against, ó yá, máa dárúkọ wọn lọ, ISIS, against ISWAP, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lọ́rọ̀ kan ṣá, àwọn army Amẹ́ríkà wọ́n ti sọ̀kalẹ̀ sínú Nàìjíríà. Yes, bó bá lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, gẹ́ngẹ́ngẹ́ngẹ́ngẹ́. Ẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń sọ wípé ẹ má jẹ́ kí àwọn US Army kan wá o, ẹ wọ́n fẹ́ wá kó mineral resources, wọ́n fẹ́ wá ṣe gbọ́n, fẹ́ wá ṣàwo. Ó dẹ̀ jókòó sí inú ilé ẹ, wọ́n dẹ̀ pa àwọn èèyàn. Ìwọ dẹ̀ wà lábẹ́, ó wà ní country ibi tí security ti tight, àbò wà nínú Nàìjíríà, ó wà ní southern part of Nigeria, ó sọ wípé ẹ má gbà fún President Trump o kó wá support Nigeria government o against insecurity o, mineral resources náà fẹ́ kó ló bá jẹ́ òun náà fẹ́ kó jẹ́ mọ́ kó lọ kó ṣáà ti bá wa ja ogun insecurity, kí àlàáfíà kó tó ti gbogbo wa, kọ́kàn everybody balẹ̀. Lẹ́nu December yẹn sísìn, jẹ́ mọ́ iye àwọn Christian tí wọ́n ti pa? Ǹjẹ́ mọ́ iye àwọn non-Christian tó ti pa? Ǹjẹ́ mọ́ iye àwọn Muslim tó ti pa? Ọ̀rọ̀ yẹn ò ní lè yé yín. Ìwọ náà wá bá mi wo fídíò yìí. By the time tó bá tẹ̀lé mi wo fídíò yìí, wá bí mi léèrè, kó jẹ́ ká jọ pàdé níbi comment section yìí pé ṣé I welcome support látọ̀dọ̀ US or not. Ìyẹn ò tiẹ̀ dẹ̀ matter. Bàbá Tinubu, go on sàn.
Ọmọ olódòdẹ, ẹ̀yin nìkan ò lè dá ṣe. Ṣe é rí partnership pẹ̀lú wọn yẹn, òun gangan ní kókó. Ẹ wá wo fídíò yìí.
So, as a Boko Haram, how many people did you kill, you think? You will not answer.
This man say he killed like 100 people.
100 people. What was your age when you started?
10 years.
10 years.
The elders, they give him instruction to kill.
So this guy, he killed more than 100 people.
Yeah.
Wow.
Nílùú tó lọ́ba, tó níjòyè, tó ní government, tó ní adarí ìlú, ní ọ̀sán gangan ní àwọn Boko Haram ni wọ́n ń rìn freely. Àbáwọn kọ́ là ń rí? Tó bá wo fídíò yẹn dáadáa, àárín ìlú kọ́ ni wọ́n wà ní northern part of Nigeria. Ẹ rí wọn bó ṣe wà freely bẹ́ẹ̀ tí ò sí anybody, kò sí army kankan tó máa harass wọn, kò sí anything tó máa ṣe wọ́n. Wọ́n á tún gbé AK-47 kọ́rùn, wọ́n á máa fi rìn káàkiri, wọ́n á lọ sí store, wọ́n á lọ ra, wọ́n á lọ ṣe shopping ní store, ní supermarket. Àwọn ọmọ wọn ní north, wọ́n á tún lọ bá wọn bẹ́ẹ̀ pé, "Buy something for us now, do shopping for us." Nílùú tó lọ́ba, tó níjòyè, ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu iye àwọn ọmọ wọ̀nyí. Like, how old lẹ́rọ pé age àwọn ọmọ yìí máa jẹ́? Nínú àwọn ọ̀rọ̀ tó sọ, wọ́n jẹ́ kó yé wa pé lára wọn wà tán ti recruit wọn into terrorism láti máa practice terrorist, to be a terrorist. Wọ́n ti recruit ẹ̀ láti 10 years of age ló ti ń pààyàn. Nígbà tó máa sọ̀rọ̀ fọ́dà, wọ́n ní bí ẹ̀mí mélòó ló ti gbà, ká lè má mọ̀ wípé ẹranko lásánlàsàn tá à ń pa àwọn people yìí òun ni wọ́n. Tẹ́bẹ́ wá rí ta bá ń kọ fún wọn wípé animal in human skin ni wọ́n, ẹ̀ á máa rò wípé bí I hate wọn. Somebody like, why should I hate on the northern part of Nigeria? I don't hate on people like that o. But when you look at their character, their behaviour and everything, wàlẹ́ wọn ò wùwà èèyàn rárá rárá. Ẹranko gan better wọn. A sì ń bá àwọn ẹranko gbé, bí ajá, bí ẹdìyẹ, bí ewúrẹ́, nǹkan kan náà. Àwọn eléyìí worse, not terrible, they are even worse than being an animal. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ ní ìlú tó lọ́ba, tó níjòyè, títí dìsín wọn ò dẹ̀ arrest wọn. Ipe òun ti gba ẹ̀mí more than 100 innocent soul tí wọ́n ṣe kankan. More than 100 people lòun ti pa, yet they are still working freely. Ṣé àwọn tí àwa ọmọ káàárọ̀ òjíire, àwa ọmọ Yorùbá, àwa ọmọ ìran aládé tí wọ́n kọ́ wa, tá a gbẹ́kọ̀ọ́, tá a tún kọ́ra wa, tá a tún ra wa kọ́, ṣé ìran tí à ń expect, tá à ń prepare, tá à ń dúró dè, ta láà nídìí support láti Amẹ́ríkà torí wọ́n fẹ́ wá kó solid minerals, ṣé àwọn tá a fẹ́ kí àwọn ọmọ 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 wa tọ́jọ́ máa gbé, tọ́ máa groom, tọ́jọ́ máa share the same country forever náà lélẹ̀? Those of you tẹ́ ẹ sọ wípé wọ́n Nàìjíríà lẹ stand fún, ṣé ìwọ fúnra lára ẹ nínú fídíò yìí, tó o bá travel outside Nigeria, tí àlejò kan bá wá mú fídíò yìí tó play fún ẹ wípé these are part of Nigerians, ṣé ìwọ fúnra lára ẹ ó lè wà proud wípé the same one Nigeria lẹ́jọ́ belong to? Are you proud of what you are seeing or watching on that video now? Can you claim one Nigeria with this set of people? Tí ìwọ àtẹ̀mí bá ti kùnà láti do the needful nítorí àwọn politician, remember, ẹ dẹ̀yìn lẹ́yìn àwọn politicians, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ̀mí wọn ò jọ wọ́n lógún bó ṣe wà yẹn. Àwọn tó lè lo ìyàwó wọn, tó lè lo ọmọ wọn, kò sí nǹkan táwọn eléyìí ò lè lò. Kí ló kàn wọ́n? Political post yẹn, bó bá ṣe kúrò nìkan, wọn tí ìjẹ̀kan tán, wọ́n ti ń nàgà sí kejì. Kò sí nǹkan tán lè fi mú. Tó bá dé jókòó, tó bá wọlé, tó wẹnà kan, tó study àwọn southern political leaders wa, wàá rí wípé àwọn northern political leaders wọn, wọ́n ti kó ti tọ̀dọ̀ wa láyà jẹ́. Àwọn tọ̀dọ̀ wa, ẹjọ́ wo lórí tán máa wà bold enough láti lè kojú kọ́ sọ̀rọ̀ straight bí ti àwọn northern political leaders ṣe máa ń sọ̀rọ̀ sí the whole Nigeria? They come out at any time and attack southern political leader wa. Wọ́n á kigi bojú wọn, wọ́n á blast wọn. Ẹ̀rí wọn kán rí wọn kán dá wọn lóhùn, wọn ò lè dá wọn lóhùn torí political party yẹn tí wọn bá ti láìdí kan jẹ ìgbẹ́ ìdí àwọn northern political leaders àti àwọn traditional rulers wọn, wọn ò lè become nothing. Yet wọ́n dẹ̀ sọ fún ìwọ àtẹ̀mí wípé we belong to one Nigeria. Where is one Nigeria in this? It's just a mere say. Kò sí kankan tó ń jẹ́ one Nigeria nínú ẹ̀, kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ìjọ wo la fẹ́ bọ́nu ilé? Ó dáa, tó bá wá sọ wípé wọ́n Nàìjíríà yẹn náà ni wọ́n dìbò fún, kò sí wàhálà, ẹnu ẹ̀ látijọ́ wáyé. Ṣé irú eléyìí tí ìwà fídíò tèmi àti ẹjọ́ ń wò yìí ni ò warrant wípé ká nídìí kí àwọn US kan wá fún wa support? Ẹ ti ẹ̀ wá fẹ́ o, ẹ fẹ́. And for those of you tẹ́ ẹ sọ wípé irọ́ ni, ẹ US kàn déédéé wá sí Nàìjíríà ni wọ́n ṣe nǹkan tó wù wọ́n, ẹ Tinubu ò mọ̀ kankan sí, òun ni mo ti kà fún yín wípé the two countries agreed together. Government, Nigeria government, President Bola Ahmed Tinubu àtijọba America, Trump, wọ́n jọ sit together. Ẹ̀ ń gbọ́ wípé láti last year ni bàbá Tinubu náà ti jọ agree nínú one of the meeting ní Rome tí bàbá Tinubu ti wà in partner pẹ̀lú wọn pé ó yá, kíní tí ó ti mú wá lómi, ẹ má bọ̀, I need the support yín. Ẹ wá máa sọ Tinubu ò mọ̀ sí. Kí ló dé tán mọ̀ sí? Ó kàn jẹ́ pé Turkey tí bàbá wa lọ involve yìí náà ni ó kọ wá lóminú. Bàbá, ṣe ilé council partnership pẹ̀lú Turkey kí gbogbo wa ká lè fẹ̀dọ̀ lórí òróró ni, torí wípé Islamic country náà ní Turkey, àwọn èèyàn wọn náà máa support wọn, ò ní rescue wa. Ibẹ̀ ní kọ́kọ́ là ń lọ. Ọ̀rọ̀ yẹn ti di woro sí woro. Ó ná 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 ná. Gbogbo nǹkan tí ìwà tèmi ń béèrè látijọ́ ọjọ́ yìí ipe kí àwọn government wa ní South West, nílẹ̀ káàárọ̀ òjire, nílẹ̀ Yorùbá, ipe kí wọ́n ṣe fún wa, ipe a fẹ́ kí àwọn other tribe kan wá máa gùn wá gàràgàrà lórí ilẹ̀ bàbá wa, especially lórí àwọn àgbààgbà bí traditional rulers wa. Lọ́rọ̀ kan ṣá, Lagos State government, Governor Jídé Sanwó-Olú, sanwó ẹ̀. Mr Selebu, sanwó ẹ̀, sanwó ẹ̀. Sanwó-Olú, sanwó ẹ̀, sanwó ẹ̀. Wọ́n ti yarí o. Lagos State government bans installation of Eze Ndigbo and Seriki titles, warn of arrest for violator. Ìwọ tó bá bí eré lọ jẹ oyè Eze Ndigbo ní Lagos State, àbí Seriki of Hausa, àbí Seriki of Fulani, wọ́n ní o máa faṣọ péńpé roko ọba. Jẹ́ngbẹ́ ẹ lọ síwájú sí i. In a move aimed at preserving traditional institutions and maintaining public order, the Lagos State government has officially prohibited the assumption and installation of unauthorized chieftaincy titles, specifically the Eze Ndigbo and Seriki designations, within the state. The directive was issued through a public advisory by the Commissioner for Local Government, Chieftaincy Affairs and Rural Development, Mr. Bolaji Kayode Roberts. On February 2nd, 2026, the government warned that any individual found parading themselves with this title or organizing installation ceremonies will face immediate arrest and prosecution. So lọ́rọ̀ kan ṣá, ìjọba Lagos State o, wọ́n ti ṣe meeting pẹ̀lú àwọn traditional rulers. Kábíyèsí Ọba Akíolú, Èkó ò ní bàjẹ́ o, ó bàjẹ́ tì. Gbogbo traditional rulers pátápátá, wọ́n ti ṣe meeting pẹ̀lú Lagos State government, Babájídé Sanwó-Olú, pé alùbàtà ìdárin yẹ̀yẹ́ yìí pọ̀. Ẹ rí bó ṣe ń disgrace àwọn traditional rulers wa nílẹ̀ Yorùbá ni, nílẹ̀ gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Ó ti wá bẹ̀rẹ̀ ní Lagos State nìyẹn. Ẹ̀yin kábíyèsí tó kù káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ Yorùbá, àlùfà ṣe fẹ́ jọba alẹ̀ tán yọ lóyè ní Ṣakí, tó lọ ń ta nǹkan àlùmọ́ọ́nì, tó ń hábọ̀ àwọn miner akótilétà ọba, ibo lẹ dúró sí? Alva Ondo State government ṣẹ̀ṣì ṣe Ṣèdìgbà àti Sẹ́ríkì Èkìtì, Ọ̀yọ́ State, Ògùn ìkan ló ṣẹ̀ṣẹ̀ fi kan jẹ lẹ́nu ọjọ́ 3 tá a gbé jáde lánàá o. Ọ̀ṣun ẹlẹ́ni gbọ́ wàláyà wa gan ò ní gbà. Kò tún tì tán o. Àwọn ọmọ North, ó dẹ̀ pé àwọn youth wọn yìí, nǹkan tí bàbá Awólọ́wọ̀ sọ ní some years back, ó dẹ̀ pé ó ti fẹ́ máa ṣẹlẹ̀ systematically ní North o. Ọlọ́run, ṣé mo pé bàbá ti sọ wípé tó bá tó àsìkò, àwọn ọmọ mẹ̀kúnnù wọn á bọ́ síta, wọn á béèrè ikú tó pa bàbá ńlá bàbá wọn. Lẹ́nu ọjọ́ 3, o máa notice pé the way tí àwọn northern youth tí wọ́n ṣe ń kigi bojú àwọn leaders wọn, ẹ rí pókùn yẹn ti ń tú, ọ̀run ti ń gbèjà àwọn jà. Ọlọ́run gbàbẹ́sìkì, wàá gbọ́ fídíò yìí.
Okay, guys, so I saw some Northerners ranting on their page about how the 2023 election wasn't balanced because all the candidates are Southerners, and in 2027 they will not allow that to happen, that they should allow Atiku to represent the North in 2027. Dear Northerners, I just want to say respectfully that you are the most stupid and gullible Group of people I have ever encountered in my entire life. First of all, since 1960, out of 100% of leaders that Nigeria have ever produced, 70 to 75% of these leaders are Northerners. More than half of the leaders are Northerners. Please, what have these leaders done for you? Tangible something, oh. Not us buying you wheelbarrow and calling it empowerment, oh. Tangible something. In terms of development, zero. Despite the fact that most of the leaders we had in the country were Northerners. In terms of development, zero. Educational development, zero. Security, zero. Healthcare, zero. Other aspect, zero. The region, chaotic. Poverty rate, high as Mount Everest. Beggars everywhere. That is lack of empowerment and development. What have they done for you that made you think that they are worthy of being representing you? Please tell me. To be quite honest with you, if I see Atiku and Tinubu, I will choose Tinubu. Here is why. At the end of the day, atrocities happen in the north wasn't created by Tinubu. Tinubu inherited banditry problem issue in the north. It started from your northern leader, Buhari. It started from him. According to some reports, the former President Buhari he recruited Miyetti Allah members to sabotage the regime of Goodluck Jonathan back then. And look at them today. And when you even look at it, look at the three Miyetti Allah members that were arrested in Kwara State recently. Go and check the banditry industry. I'll call it industry because, you know, people are making money out of it. Go and check the industry. Northerners dominate that. 99% of them are Northerners. And almost most of them are Fulanis, just like Buhari. I pray for you, Northerner, in Jesus' name, in the name of Allah, please, may you receive sense in 2027. Amen. In the name of the Father and the Son and the Holy Spirit.
Mi wá campaign ká dìbò fún bàbá Tinubu or not o, at your own choice. Ṣùgbọ́n tó bá listen sí analysis ọmọ yìí, ó pé, ó kún, ó lé, ó ṣẹ́ dànù. Ṣé ti rí nǹkan tí àwọn northern leaders and elders tí wọn ò fẹ́ kó ṣẹlẹ̀ láéláé? Wọn ò fẹ́ kí masses wọn kí wọ́n lè look up to their faces like this láti béèrè, láti challenge wọn pẹ̀lú wrong lifestyle tán fún wọn ní northern part of Nigeria. Nítorí ẹ̀ ni wọn ò ṣe fẹ́ kí wọ́n ní western education, tí wọ́n ṣe brainwash wọn wípé Arabic nìkan nìkan wọn lọ máa kọ́. Arabic tó bá kọ́ dàbí ìgbà tó lọ study Yorùbá language nínú ní school náà ni. Ó lójú ibi tó ti lè fi ṣiṣẹ́, àbí kò yẹ báyìí? Àti pé country mélòó gan ni wọ́n yan Arabic language ní one of their international language? Ibo ló ti fẹ́ fi ríṣẹ́? It's not like English and French or Spanish and so on. Ìsìn náà ni Yorùbá language ló ti join, tó ti wọ international. Ẹ ṣe rí nǹkan tí àwọn youth wọn sọ? Ṣebí nítorí kí àwọn youth wọn kọ́ má lè dá orí rò, wọ́n fi Quran, wọ́n fi ẹ̀sìn, wọ́n fi yí wọn nífun. Wọ́n mú àwọn ọmọ wọn. Jẹ́ ká padà sí fídíò tí mo kọ́kọ́ gbé wọlé, àwọn ọmọ yẹn tó náà ti recruit òun láti 10 years tó ti ń pààyàn. Ṣe rí nǹkan tó sọ àwọn boys yẹn dì? Láti kékeré ni wọ́n ti báyé wọn jẹ́. Àwọn ọmọ tó ń bí, àwọn àlìmájìrì ló bí wọn. What do you expect? Nǹkan tó jẹ́ kí ayé northern part of Nigeria tó fi dojú délẹ̀ nìyẹn. Now wọ́n wá fẹ́ extend bó ṣe báyé àwọn youth jẹ́ ní north, wọ́n fẹ́ extend ẹ̀ wá sí south. Ṣé ìwọ àtẹ̀mí dẹ̀ máa lajú kalẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀? So when you see somebody like me tí à ń hit back to back with these northern people, má bú mi. Kì í ṣe pé mo hate wọn. Nǹkan tí ìwà tèmi jọ ń rí, òun náà la jọ ń gbógun tì, torí kí àwọn ti wà ní south kọ́ má bàa máa emulate wọn. Wọ́n dẹ̀ ti fẹ́ máa try. Ìwọ àtẹ̀mí la máa jẹ́ kó yé wọn wípé rárá, ọmọ aládé ni wá, a gbé ọpọlọ wá látọ̀run.
Ọ̀run dá wa pé ó yanrantí, ó tún pé ó tún lé nǹkan àmúyangàn ni wá. Kò sẹ́ni tó lè fi ẹ̀sìn brainwash wa. Má jẹ́ kán fẹ̀sìn brainwash ẹ. Choose your life. Kí ni àwọn northern leaders and elders wọn, èrè wo ni wọ́n ti jẹ làwọn northern youth, àwọn masses náà ti jẹ lọ́dọ̀ àwọn leaders wọn? Ṣó ń gbọ́ kàn tí bọ́ yẹn sọ, tí gẹ̀ yẹn sọ? Ó ní Àtíkù àti gbogbo wọn, Buhari àti gbogbo northern leaders tó ti ń jẹ láti yọ ọdún tí Nàìjíríà tó ti délẹ̀ títí dìsín, àti governor àti minister, bó ṣe ń sọ wípé they are born to rule àwọn náà ní Nàìjíríà. Kí ni nǹkan gan tó ti ṣe ní pàtó sí north, sí northern part tí masses wọn tó enjoy? Nothing, nothing. Ṣẹ̀ráyé tó bá jẹ́ wa south là ń sọ, wọn á là ń bú wọn ni. Àwọn ọmọ àlè àárín ọmọ Yorùbá kan tó sọ pé ṣe là ń bú wọn, ṣùgbọ́n ìgbà táwọn ọmọ wọn fúnra lára wọn bọ́ síta tó wá sọ sí, what are you going to say to this? Anyway, orúkọ tèmi ò yí padà, Yẹ̀yẹ́ Dára kòwé kókó kókó ó ní mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share ètò yìí, má sì gbàgbé láti drop comment. Kí ló feel? Ṣé o support àbí ṣé inú ẹ dùn bí àwọn America army bọ́n ṣe dé? Ṣé bí Babájídé Sanwó-Olú ṣe sọ wípé ṣé Dìgbò àti Sẹ́ríkì of Fúlàní, Sẹ́ríkì of Haúsá Igbó? Jẹ́ àpàdé bí comment section. Má sì gbàgbé láti bá mi share síta. Support my brand. Tó o bá tí bá mi subscribe, bá mi subscribe. God bless you as you do so. Bye for now.